Ọ̀bàyéjẹ́ ni Yahaya Bello yìí, ẹ tètè mú o. Àwọn wèrè èèyàn kan sì jáde nípìnlẹ̀ Kogi, wọ́n sì ń rúbọ, wọ́n ń padìẹ dúdú, wọ́n ń padìẹ funfun, wọ́n ń bu yèèpẹ̀ bèbè ọ̀tún àti bèbè òsì odò Ọ̀yà ní Lọ́kọ́jà. Wọ́n ní EFCC àti Yahaya Bello, gómìnà wọn tẹ́lẹ̀, ò ní í pàdé láéláé. Wọ́n ní bí EFCC ṣe jù bẹ́ẹ̀ lọ, wọn ò ní í rí Yahaya Bello mú. Páwọn alálẹ̀ Ìgbìrà, àwọn alálẹ̀ Kogi ò ní í jẹ́ kọ́wọ́ EFCC tẹ Yahaya Bello, wọn ó kàn máa dààmú títí tí wọ́n ó fi kú ni. Ǹjẹ́ wàá wèrè kan tún jurú eléyìí lọ láyé bí? Nígbà téèyàn bá yé eyín jẹ́, owó tó yẹ kó fi tún títì ṣe fún yín, kí títì yín dára, kẹ́ ẹ lè lọ sóko, kẹ́ ẹ lè lọ sílùú òdì kejì fúnṣẹ́ ajé yín lóríṣìíríṣìí, ṣùgbọ́n tóun kówó náà tó fi ra jẹ́ẹ̀tì ẹ̀rọ̀ǹpléènì fúnra tiẹ̀ nítorí kò fẹ́ẹ́ máa rìn lójú títì tí ò dára, tẹ́ ẹ sì ń torí ẹ̀ rúbọ pọ́wọ́ EFCC ò gbọ́dọ̀ tẹ̀ ẹ́. Ńgbà téèyàn fowó tó yẹ kó fi ṣètò ààbò sílùú kí wọ́n yéé pa àwọn ará Kogi ńpakúpa, nítorí pé láàrin ọdún kan sí kejì, ó lé lẹ́gbẹ̀rún àwọn èèyàn tí wọ́n pa dànù ńbẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jọ́pọ̀lọpọ̀ gbé tó já lọ lárí àkùrábọ̀ wọn. Téèyàn yìí wàá kó gbogbo owó yìí tó sì lọ́ọ́ fi kọ́lé tí ó sì ní í jẹ́ káwọn ajínigbé àtàfẹ̀míṣòfò dọ́dọ̀ tiẹ̀ fúnra ẹ̀, tẹ́yìn tí wọ́n sì jí lówó kó yìí ń gbérùn mọ́lẹ̀ dìde pé kí wọ́n má jẹ́ kí wọ́n mú Yahaya Bello. Ǹjọ́rí burúkú kan tún jurú eléyìí lọ bí? Ńgbà téèyàn kó gbogbo owó tó yẹ kó fi ṣe iléèwé yín dáadáa, tó yẹ kó ṣàwọn iléèwé Kogi dèyí tí ó lè káwọn ọmọ jáde pẹ̀lú ẹ̀kọ́ tó jiná, táwọn ọmọ náà lè wúlò lẹ́yìn ọ̀la fara wọn, ẹbí wọn, ìpínlẹ̀ Kogi àtorílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀, tí Yahaya Bello kówó náà tó sì ń lọ́ọ́ fi sanwó dọ́là iléèwé táwọn ọmọ tiẹ̀ ń lọ, tó san títí tó sàsan sílẹ̀ fáwọn iléèwé náà pé a kì í ṣe é mọ́ o, tóun bá kú tàbí típò bá bọ́ lọ́wọ́ òun, owó táwọn ọmọ òun ó fi kàwé já lòun ti san yìí. Tí Yahaya Bello bá ti gbogbo àwọn abiyamọ Kogi jẹ́, tó bọjọ́ ọ̀la àwọn ọmọ kéékèèké ibẹ̀ jẹ́, táwọn ẹni àánú kan sì lọ ń torí ẹ̀ rúbọ páwọn EFCC ò gbọ́dọ̀ mú un. Ṣé ẹ rí i pé ńgbà míì ìyà tó ń jẹ àwọn aráàlú ò ṣeé dá sí? Àfọwọ́fà, àìmọ̀kan, ìjákulẹ̀, ká fẹ́ẹ́ lówó láì ṣiṣẹ́ ló ń pa làákàyè ọ̀pọ̀ àwọn èèyàn yìí, tí wọ́n ó sì sọra wọn dẹrú àwọn tó bà wọ́n láyé jẹ́. Tó bá jẹ́ níbi tí nǹkan ti le fáwọn abàlújẹ́ ni, tàbí tó jẹ́ láyé àtijọ́, àwọn tó ń rúbọ kiri ìpínlẹ̀ Kogi nítorí Yahaya Bello yìí, oko ni wọn ò bá jù pa wọ́n. Àmọ́ bá a bá sọ tiwọn, táwọn aṣòfin ibẹ̀ ń kọ́? Àwọn aṣòfin tí wọ́n fẹ̀tẹ̀ sílẹ̀ tí wọ́n ń pa làpálàpá, wọ́n léèyàn kówó aráàlú jẹ, wọ́n ń ṣọ́gọ́rin bílíọ̀nù owó náírà sóun nìkan lọ́rùn. Àwọn iléèwé tó san dọ́là àsansílẹ̀ fún fáwọn ọmọ ẹ̀ẹ́dọ́wọ́ tó san padà. Síbẹ̀ àwọn aṣòfin Kogi kò rí Yahaya Bello bá wí. EFCC wọ́n dojú ìjà kọ wọ́n láfi kí wọ́n tẹ̀lé òfin tílé-ẹjọ́ pa. Òfin wo ni ilé-ẹjọ́ pa ju pé kí wọ́n má mú Yahaya Bello lọ? Bí Yahaya Bello bá jẹ́ èèyàn gidi, tó jẹ́ èèyàn kan tó lápọ́nlé fúnra ẹ̀, kí ló ń sá fáwọn EFCC fún? Báwọn aṣòfin yìí bá sì ronú tí wọ́n nífẹ̀ẹ́ àwọn ará Kogi, ẹ̀yìn Yahaya Bello ló yẹ kí wọ́n wà ní àbẹ́yìn ará ìpínlẹ̀ náà. Bí Yahaya Bello ò bá jalè, kí ló ń lè sá kiri? Ọwọ́ pé Yahaya Bello tó jẹ́ gómìnà ní Nàìjíríà fowó dọ́là sanwó iléèwé àwọn ọmọ ẹ̀, ẹ̀ṣẹ̀ nìyẹn lọ́tọ̀, ká má tí ì wàá sọ pé ojówó ọ̀hún kó nú àpò ìjọba. Ṣùgbọ́n àwọn aṣòfin Kogi ò ronú pa gbogbo yẹn. Wọ́n ní kí wọ́n fi Yahaya Bello sílẹ̀ nìkan ló lè tá wọn lọ́rùn. Kí ló dé tí wọ́n fi ń ṣe bẹ́ẹ̀? Kò sóhun méjì ju páwọn ò rohun tó burú nú gbogbo ohun tọkùnrin gómìnà àtijọ́ yìí ṣe fáwọn ará Kogi lọ, àti páwọn náà táwọn ń ṣaṣòfin lónìí lè ṣe jù bẹ́ẹ̀ lọ táwọn bá ráǹfààní ẹ̀, nítorí pé oníbàjẹ́ bíi ti Yahaya Bello làwọn náà ni wọn ò ṣe lè bu pókówó àwọn ará Kogi jẹ, kó fìyà jẹ àwọn abiyamọ ọbẹ̀, kó fìyà jàgbẹ̀ àtàwọn oníṣòwò, kó báyé àwọn ọmọ kéékèèké tó ń lọ síléèwé jẹ́. Bájẹrẹ ìwà ìbàjẹ́ bá ti ṣí máwọn olóṣèlú olè lórí báyìí, ohun tí kọ́kọ́ wá sẹ́nu wọn náà ní páwọn alátakò àwọn ni wọ́n wà nídìí ẹ̀. Yahaya Bello náà ti láwọn alátakò òun ló wà nídìí ọ̀rọ̀ náà. Aṣiwèrè èèyàn. Àwọn alátakò ni wọ́n lọ́ọ́ bá sanwó iléèwé àwọn ọmọ ẹ̀ pẹ̀lú owó dọ́là tó jẹ́ tìjọba Kogi. Àwọn alátakò wọn bá rẹ̀rọ̀ǹpílẹ́ẹ̀nì aládàáni pẹ̀lú owó ìjọba Kogi. Àwọn alátakò wọn bá ṣọgọ́rùn-ún bílíọ̀nù báṣubàṣu. Bó bá sì jáwọn alátakò ni o, kí ló dé tóun ò jáde kó lọ́ọ́ sọ bẹ́ẹ̀ fáwọn EFCC, kó sì kó gbogbo òwe tó lè wẹ̀ mọ́ fún wọn? Kí ló dé tó ń sá kiri? Gbogbo eléyìí ìbá ti dùnyàn bí ò jẹ́ táwọn ọmọ Kogi tí wọ́n ń gbè lẹ́yìn ẹ̀.
Táwọn náà fara wọn hàn bí ọ̀bàyéjẹ́ burúkú, látòrí gómìnà títí dórí àwọn aṣòfin àtàwọn aláìníròònú kọ̀ọ̀kan nú àwọn aráàlú. Oníbàjẹ́ ayérayé ni gbogbo wọn. EFCC ò gbọ́dọ̀ sinmi o, ẹ gbọ́dọ̀ mú Yahaya Bello, ẹ mú un kíákíá kẹ́ ẹ sì bá ṣẹjọ́. Irú ẹni báyìí ò gbọ́dọ̀ sí láàrin ìlú, bẹ́ẹ̀ ni kò gbọ́dọ̀ dípò pàtàkì kankan mú mọ́ láwùjọ wa. Ó ṣojú mi kò rò nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.
Ìbò ìjọba ìbílẹ̀, ṣé kínní yìí ò ní í padà bu Mákindè lọ́wọ́ ṣá? Dájúdájú ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ó máa tanra wọn. Àwọn tó bá wọn ṣètò ìdìbò tó kọjá yìí náà máa tàn wọ́n. Àwọn méjèèjì ó sì jọ máa tanra wọn. Ṣùgbọ́n nínú ọkàn wọn lọ́hùn-ún, àwọn tí wọ́n ṣètò ìdìbò yìí, ẹni tó rán wọn, ẹni tó rán wọn àtàwọn tí wọ́n ní wọ́n wọlé ìdìbò, gbogbo wọn pátá ló mọ̀ pé irọ́ tó ń purọ́ fúnrọ́ ni. Wọ́n mọ̀ pé yẹ̀yẹ́ ni gbogbo ohun táwọn ń ṣe. Wọ́n mọ̀ páwọn ń paráàlú lọ́bọ ni. Wọ́n mọ̀ pé kì í ṣe bí wọ́n ti ń ṣètò ìdìbò làwọn ṣe é, àwọn kan fi júújú baráàlú lójú ni. Ṣùgbọ́n wọ́n tún mọ̀ pé kò sẹ́ni tí ó mọ̀ àwọn sí i. Ó kàn wáá ṣe pé bọ́ba ayé ò rí wọn, tọ̀run ń wò wọ́n. Béèyàn bá yan gbogbo ìlú jẹ, bápá àwọn èèyàn ò bá ká a, apá Ọlọ́run ó ká tọ̀hún. Nígbà tẹ̀san aburú tí kálukú bá sì ṣe bá dé bá a, kódà kò ní rẹ́ni bá a dárò níbì kan. Bọ́gbọ́n bá fogi òro tó bá fogi àràbà, ńgbà tí ó bá balẹ̀, ìkúlé ọ̀bọ ni ó balẹ̀ sí i. Bẹ́nìkan bá rò pé òun lòún gbọ́n ju gbogbo ayé lọ, ọ̀rọ̀ ti bàjẹ́ mọ́ ọn lọ́wọ́. Emmanuel, Emmanuel, wá stop kínní. Mo fẹ́ confirm nǹkan kan. Àní kó wá stop ẹ̀.